Mr Tarifu tún ti mú lámbà lẹ̀. Irọ́ ó ti báyé Mr Tarifu jẹ́. Ṣàdédé ni Mr Tarifu gbé jáde lórí ayélujára èyí tó jẹ́ tọ̀dọ̀ tiẹ̀ gangan, ló bá sọ pé ilẹ̀ Amẹ́ríkà o, àwọn ní irinṣẹ́ ìjà lọ́wọ́ tó pọ̀. Tẹ́ bá gbàgbé nínú àwọn ìròyìn tí mo ti mú wá tẹ́lẹ̀ tí mò ń sọ pé Mr Tarifu o, àwọn ilẹ̀ Iran wọ́n sọ pé nǹkan ìjà ò sí lọ́wọ́ ẹ̀ mọ́ báyìí, òun ló ṣe ń ní sùúrù, ló ṣe ń bẹ̀bẹ̀ pé nǹkan wọn ti fúyẹ́, kò pọ̀ bíi tìgbà yẹn mọ́. Wá ń bẹ̀bẹ̀, ó fẹ́ jẹ́ kán dáwọ́ ogun dúró, kán lè tún restock, kán tún kó pamọ́, kán tún kó ìmí ìdè tó máa fi jà. Ó wá fẹ́ pé àwọn ti gbáradì, àwọn ní nǹkan ńlẹ̀, ẹrù pọ̀ ńlẹ̀ gan láti lọ ba ilẹ̀ Iran jẹ́. Ó ní kódà àwọn táwọn bá ya lù wọ́n, ó máa dàbí ọ̀rọ̀ fíìmù ni tí àwọn ajagun àwọn bá ya lù wọ́n. Ó ní àwọn ní agbára ìhun tí láti ba ilẹ̀ Iran jẹ́, ilẹ̀ ogun tó yẹ pé ohun tó bá ṣẹlẹ̀ sí wọn, ẹ ò tí ì rírú ẹ̀ rí láti World War II, ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì yìí tán jà nígbà yẹn. Ó ní ohun tóun bá ṣe fún wọn, ó ní ó máa jù bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èní, ó wá sọ pé àwọn ilẹ̀ Iran wọ́n wá sọ fóun àtàwọn ìlú míì, ìyẹn láàrin gbogbo East tá a pè ní Gulf State, pé kóun ní sùúrù, kóun má ṣàkọlù. Ó ní ilẹ̀ Iran àtàwọn ìlú tó wà ní Arab country nítòsí Iran yẹn, wọ́n ní kóun má tí ì jagun, kóun ní sùúrù, léyìí tó wá wò pé jẹ́ kóun dúró ná. Ó sọ pé eléyìí ló fà á tóun fi ní sùúrù náà tán yányán. Ó wá ní kóun wá tó gbà o, ilẹ̀ Iran o, wọ́n máa ṣí Strait of Hormuz. Ipọ́n tí láwọn fẹ́ bóun sọ̀rọ̀, wọ́n fẹ́ ṣí Strait of Hormuz, wọn ò ní ṣe nuclear kíní nuclear plant tí wọ́n ń ṣe, ó ní wọn ò ní ṣe mọ́ débi tí wọ́n máa ṣe nuclear weapon. Ó nígbà tán ti wá sọ eléyìí jáde, òun ti wá gbà wípé nítorí ìhun táwọn máa rí ń bẹ̀ yẹn ní ọjọ́ iwájú àti ohun tó yẹ kí àgbáyé rí ní tóun ò bá jà, ẹ mọ̀ pé gbogbo ayé ló máa gbádùn àìjà. Ó wá ní nídìí èyí, òun fẹ́ ilẹ̀ Iran kóun má pa wọ́n, kóun dẹ̀ jẹ́ kán máa dàgbà sókè sókè sí, kán máa dàgbà síwájú sí. Ó ní kò ní tu wọ́n bá ti bẹ̀ òun ipa òun ò ní ṣe ogun ilé mọ́, òun ò ní pa wọ́n, òun fẹ́ kán máa dàgbà sókè sí. Ìdí nìyẹn, àkọlù tó yẹ kóun lọ ṣe fún ilẹ̀ Iran, òun bá ka kúrò. Ó wá ní nígbà tí wọ́n ti sọ pé àwọn máa wá tètè yára wá tọwọ́ bọ ìwé àdéhùn pé gbogbo nǹkan yìí làwọn ti fara mọ́. Ó wá ní ilẹ̀ Ísírẹ́lì o, ilẹ̀ Ísírẹ́lì o, àwọn náà ti darapọ̀ mọ́ òun níbi ohun táwọn ń sọ kíjà má wáyé yìí. Ó wá ní nísìn oníkálukú máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ní ẹ lọ, ẹ lọ sórí ìjókòó, ẹ lọ sórí tábìlì, kí ogun yín lọ jókòó, kẹ́ mọ bẹ́ẹ̀ máa tọwọ́ bọ ìwé. Ó wá sọ pé ẹ ṣé gan pẹ̀lú bí ẹ ṣe ń ka ìwé tóun kọ ránṣẹ́ sí gbogbo àgbáyé yìí. Ìwé yẹn ni ó wà lókè tí mo gbé sókè yìí. Ṣe rí kẹ́rẹ́ bóyá sọ eléyìí tán, bẹ́ẹ̀ ni àwọn ilẹ̀ Iran, iléeṣẹ́ ìròyìn kan nílẹ̀ Iran, wọ́n bá ní irọ́ ló pa ibo, àwọn ò bẹ́ o. Wọ́n làwọn ò bẹ́, irọ́ ló ń pa, kó máa gbé jàbọ̀, àwọn gbáradì digbidigbi làwọn wà, máa gbé jàbọ̀, máa gbé ìjàbọ̀, ìjà tó bá fẹ́ jà máa gbé bọ̀, a ò sá fún ẹ. Tó bá ṣe ń gbé wálẹ̀ yọ kan mẹ́wàá ló máa máa gbà. Iléeṣẹ́ yìí tó sọ bẹ́ẹ̀ yẹn ní Mehr News, wọ́n ń pè ní Mehr News, ìyẹn ní ilẹ̀ Iran. Òun ló sọ pé gbogbo tó sọ, àwọn ò dá lóhùn o, a ò bá tọwọ́ bọ ìwé kankan, a ní kó má kọlù wá, a ò dẹ̀ ní kó má ṣàkọlù àbí kó má rán àwọn ọmọ ogun orí ilẹ̀ wá o. Ẹ má dá lóhùn, irọ́ tuntun tún leléyìí o. Gbogbo ilẹ̀ kúkú ti mọ̀ yìí pé irọ́ ni. Tó bá ní ó bá ti gbéjà wá, káwa náà gbéjà tì. Tó bá gbé wèrè wá, káwa náà gbé wèrè fún. Nǹkan táwọn ilẹ̀ Iran sọ nìyẹn o. So ẹ̀yin tẹ́ ti rí yẹn tẹ́lẹ̀, ẹ má gbàgbọ́, ilẹ̀ Iran náà ti gbé tiẹ̀ jáde o. Gbogbo ìwé ìròyìn àgbáyé àtàwọn ayélujára tó jẹ́ oníròyìn lágbàáyé ni wọ́n ti gbé pé Iran sí irọ́ ni, àwọn ò bẹ̀bẹ̀, irọ́ ló déédéé pa o, fún rẹ̀ ló déédéé ronú, ló parọ́, ló gbé jáde fún àwọn tó fẹ́ gba irọ́ yẹn gbọ́. Ó jẹ̀jẹ̀ pàwọ́ àti mọ̀ pé irọ́ ni. Gbogbo ìgbà Iran ló máa ń bẹ ààrẹ Mr Tarif. Ẹ ṣé gan, ẹ bá mi like, ẹ share, kẹ comment, kí lẹ́yìn náà rò, ṣé bẹ́ẹ̀ máa jẹ irọ́ rí? Ẹ bá mi share.